Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ mi ni Sheikh Akeugba Gold tí gbogbo wa tá a ti mọ̀. Gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri tí gbogbo wa ń gbọ́, mo gbìyànjú lénìí. I was at the Federal High Court in Lagos láti lọ seek fún human rights protection mi against unlawful arrest. I know one thing for sure, nobody is above the law and nobody is above invitation from the police. But in a situation when there's no phone call, no letter of invitation, just waylaying someone trying to bundle me into a waiting box, I need to seek protection in accordance with the injunction of Mighty Allah in the Holy Quran, Quran chapter 8, verse 60, when Allah says, وَأَعِدُّوا لَهُم مَّا اسْتَطَعْتُم مِّن قُوَّةٍ مِّن رِبَاطِ الْخَيْلِ. Ọlọ́run ní rẹ̀ ànábì sọ fún wọn, وَأَعِدُّوا لَهُمْ, get prepared, get prepared for them, whatever you are capable to protect yourself. Almighty Allah has given us that directive in line with the injunction of Almighty Allah, as well as fundamental right which I have as a citizen of this country, Nigeria. Alhamdulillah, the Federal High Court in Lagos today has granted me this fundamental right to protect me against unlawful arrest from any policeman in this country. Nobody is above the law. Nobody is above arrest. But just to protect me over this ongoing issue. So I'm really grateful to the Federal High Court in Lagos. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́. It has been copied to Police Command at Zone 11 in Osogbo. It has been copied to the IG himself, the highly respected IG, and to Zone 2 Osogbo, as well as legal officer of the police command. So my name, once again, my name is Sheikh Akeugba Gold Taofeek. So nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé lénìí mo lọ sílé ẹjọ́ tó ga jù ní Èkó. Níwọ̀n ìgbà tèmi náà dẹ̀ níbi tí mo ti ń ṣòwò lÉkòó tí mo dẹ̀ nílé níbẹ̀, mo lọ láti lọ gba ìwé àṣẹ lọ́dọ̀ ilé ẹjọ́. Ẹni tó bá ní nǹkan kan tó fẹ́ bá mi fà, kó pàdé mi ní kóòtù ni, kì í sọ̀rọ̀ arrest, because tá a bá sọ́ra, arrest bí ìgbà tán kidnap èèyàn yìí, Ọlọ́run ló mọ ibi tó lè yọrí sí. Á dẹ̀ mọ nǹkan míì tán ní plan. Ẹni tọ́lọ́pàá ti mú tó wà l'under bail, tó yanjú case kan lọ́wọ́ ní ò lẹ́tọ̀ọ́ sí fundamental right. Bẹ̀tẹ́ni tí kì í sọ̀daràn torí wípé wọ́n infringe upon his right, ó lẹ́tọ̀ọ́ láti béèrè. Tí kóòtù bá rí pé ẹnìyẹn lẹ́tọ̀ọ́ sí, wọn grant ẹ̀. Mi sọ pé mo kọjá invitation, mi sọ pé mo kọjá arrest, but lásìkò yìí mo ti lọ gba fundamental right láti lè protect personality mi, image mi from terrorism or from unlawful arrest. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Case tí mo ní pẹ̀lú arákùnrin, gbogbo rumour táwọn èèyàn ń gbé kiri, ẹnìkan ti sá lọ, ẹnìkan ò sá lọ, ìyẹn ò kàn mí, mi ò wọn àyàn mí lọ́lọ́pàá tí anybody. Àwọn tí wọ́n grant ẹni tí wọ́n fún ní bail, wọ́n mọ̀rìn ẹsẹ̀ rẹ̀ bó lọ bí ò lọ. À á pàdé ní kóòtù pẹ̀lú ògo Ọlọ́run títí tá a fi rí i pé àlàáfíà jọba nílẹ̀ Yorùbá. Ìjà tí mò ń jà yìí kì í ṣe nítorí tèmi. Wàláwà náà ní àṣà lè ná fún ìwà jáde ta ní kẹfì rọ́tà wá ní fìlẹ́bí ànàtọ̀ líbu. Tó bá jẹ́ pé nítorí right tèmi nìkan ni, mi ní kó sí wàhálà tó báyìí. Ẹni tó lóun ó gbé business fún mi tí màá rí gain bíi 50 million, ṣerú ẹni bẹ́ẹ̀ ló yẹ kí n bájà? Yàtọ̀ fáwọn tí wọ́n fún ní peanut 50,000 tán dẹ̀ ń ṣe àtẹnujẹ́wọ́, àtẹnujẹ, ìsọkúsọ gbáà. Kò lè fẹ́ ra 100 acre lọ́wọ́ mi kí n má rí gain bíi 50 million. Ní tí mo sọ ni pé to hell with the money. Tẹ́bi bá ń pa mí, màá yà máa finú gbolẹ̀ ni.
Gbogbo àwọn bàbá wa tó ti fojú wọn gbolẹ̀, a gbọ́dọ̀ gba ẹ̀tọ́ wọn fún wọn títí tí wọn náà ó fi mọ̀, torí tá a bá bá case yìí dé logical conclusion, àwọn tí ó tún dìde lọ́la tí wọ́n á burú ju tiẹ̀ lọ, wọ́n ti dìde o. Àwọn ọmọ wẹrẹ tẹ́rí tán sọ̀rọ̀ yẹn, àwọn náà padà graduate bọ́ sí level tiẹ̀ ni láwọn ọmọ tán tí débì kan. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwọn ọmọ wẹrẹ yẹn, èmi náà bẹ̀rẹ̀ sí sùn wọn sí kóòtù ní kọ̀ọ̀kan pẹ̀lú ìyọ̀dà Ọlọ́run àtàtìlẹ́yìn ànábì, títí tí mùsùlùmí, ẹlẹ́sìn Christianity, oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, tí gbogbo owó fi gbà pé ìran kan ni wá, tribe kan ni wá. A lè balẹ̀ Yorùbá jẹ́ tán kémi ó wá kọrí sí Saudi kí ní ẹ̀yìn Saudi àti balẹ̀ Yorùbá jẹ́ tán o. Innamal mu'minina ikhwa, ọmọ ìyá yín lóde o. Wọn ní aláwọ̀ mi. Christian ò lè dá wàhálà lẹ́yìn bíbá ẹ̀kọ́ lọ Israel, wọn ní aláwọ̀ ẹ̀ torí kò kì í ṣèlú ẹ̀. Oníṣẹ̀ṣe ò lè dá wàhálà lẹ̀ tán bíbá ẹ̀ kó sọ pé òun lọ India, wọn ní aláwọ̀ ẹ̀ torí kì í ṣèlú ẹ̀. Ìlú kan tá a jọ níní, àti mùsùlùmí àti Christian àti ẹlẹ́sìn traditionalist, gbogbo a gbọ́dọ̀ learn bá ṣe jọ gbé ní peaceful coexistence. Níbi kájọ gbé lálàáfíà, á ní da ẹ̀sìn pọ̀, òun kálukú máa ṣẹ̀sìn ẹni. Níbi kájọ gbé lálàáfíà, ibẹ̀ yẹn ni progress ó ti dé bá ilẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, àtàwọn tí wọ́n ń hide number fi pè mí, àtàwọn tó ń lo oríṣiríṣi means láti fi tap ọ̀rọ̀ lẹ́nu mi. Gbogbo yín ni mo mọ̀, gbogbo yín ni mo dẹ̀ dúpẹ́. Kódà àwọn tán message tán kọ síbẹ̀ yìí pé ó yẹ kó o mọ̀ yìí pé ìjayà ò kì í ṣẹran kékeré náà, bàbá ó kọjá yìí ẹni náà, ó sì bẹ̀rẹ̀ season film ni, ó sì máa rí nǹkan míì. Àjọ ń bẹ láyé ni ibi Ọlọ́run bá kádàrá pẹ́ mi máa tán sílẹ̀, mi á tán sí o. Case yìí, there's no going back. I pursue rẹ̀ to a logical conclusion. Tó bá di lálẹ́ ọ̀la, ìpàdé mi láago 9 lórí fún wáàsí. Wáàsí kan ni mo bá wálé ni. Subhana rabbika rabbil izzati amma yasifun. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run bá mi dúró tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì Islam ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá wa dúró tì yín o. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹlẹ́sìn Christianity, tẹ́yin náà dúró ti pé àlàáfíà lájọ fi gbáyé, Ọlọ́run bá mi dúró ti gbogbo yín o. Mo ṣe lecture kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo sọ̀rọ̀ kan níbẹ̀ pé àwọn mùsùlùmí kan ń pè mí pé àwọn ti ní mílíọ̀nù sílẹ̀ táwọn fi pursue case yìí. Àwọn mùsùlùmí tí wọ́n ṣe méjì tán, kì í ṣe mẹ́ta. Mo wá rẹ́lẹ́sìn Christianity kan tó ní, "Sheik, èmi náà ó kún yín lọ́wọ́ lórí àlàáfíà ilẹ̀ Yorùbá." Ìyẹn nìkan ni wọ́n gé tán gbé kiri. Wọ́n ní àṣà àwọn Christian ní sponsor rẹ̀. That is rubbish. Ọlọ́run ó dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ̀yin náà ò ní sìnrìn, wọn ò ní jí yín gbé o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.